إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. والصلاة والسلام على أشرف المرسلين محمد وعلى آله وصحابه وسلم تسليما. أما بعد، adúpẹ́ fún Ọlọ́run Ọba, kí Ọlọ́run kó bá wa ṣe àlékún ìkẹ́ àti ìgẹ̀rẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo ẹnikẹ́ni tó bá tẹ̀lé ìlànà wọn náà títí di ọjọ́ ìgbíndé alkiyama. Ọlọ́run kí ó bá wa kẹ́ àwọn òbí wa, àwọn tó ti lọ́nu wọn, àwọn tó dẹ̀ wà láyé, kọ́lọ́run kó bá wa ṣe àlékún àánú rẹ̀ fún wọn, kó bá wa yọ́nú sí wọn láyé ń bí àti ní alkiyama. So bá ti tọrọ fún àwọn òbí wa yìí náà, Ọlọ́run kó bá wa ṣe bẹ́ẹ̀ fún gbogbo àwọn afá wa náà lápapọ̀. Pẹ̀lú ògo tí Ọlọ́run Ọba lórí ètò yìí, so a máa ṣe àlàyé àwọn nǹkan kọ̀ọ̀kan fún wa tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn wa. So lápèjúwe, a máa sọ̀rọ̀ nípa àkídà, nípa theology, or ká ní Islamic doctrine. So a máa sọ̀rọ̀ nípa rẹ̀. So a dẹ̀ máa sọ̀rọ̀ nípa fiqh, understanding of religion. So àwọn oríṣiríṣi òfin, oríṣiríṣi ètò tó wà nínú Islam. So báwo ni a ṣe máa ń ṣe? So a máa ṣàlàyé ẹ̀ lórí ètò yìí. Bẹ́ẹ̀ náà ni a máa sọ̀rọ̀ nípa àwọn oníranran ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbésí ayé wa, àwọn social issues. A máa sọ̀rọ̀ nípa ẹ̀ náà, a máa gbéyẹ̀wò ní ẹ̀kọ̀ọ̀kan lórí ètò wa yìí pẹ̀lú ògo tí Ọlọ́run Ọba. Àmọ́ fún ìdí kan àbí kejì, so nǹkan tí àkọ́kọ́ máa mójútó lórí ètò yìí, òun ni ọ̀rọ̀ nípa hadith Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ọ̀rọ̀ nípa sunna. Kí ni ìdí tá a fi kọ́kọ́ máa bẹ̀ látorí ọ̀rọ̀ nípa hadith ni pé a rí pé àwọn masadiru at-tashri' nínú Islam, àwọn sources of, I mean, reference nínú Islam. So níbo la ti máa ń mú ẹ̀rí lórí gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe nínú Islam, níbo la ti máa ń rí ẹ̀rí fún pé ó yẹ kí mùsùlùmí ṣe báyìí, a gbọ́dọ̀ ṣe báyìí, a gbọ́dọ̀ má ṣe nǹkan báyìí, eléyìí la gbọ́dọ̀ ṣe, eléyìí la gbọ́dọ̀ ṣe. So àkọ́kọ́ ọ̀nà náà ni láti inú Al-Qur'an Karim. So n tá bá rí nínú Al-Qur'an tọ́lọ́run bá ní ká ṣe, so a ti mọ̀ pé ó dọ̀ranyàn ká ṣe nìyẹn. Tọ́lọ́run bá dẹ̀ ní ká má ṣe, a mọ̀ pé ó dọ̀ranyàn kí á jìnnà sí nìyẹn. So ọ̀nà kejì náà ni ọ̀nà láti inú sunna Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam tí wọ́n ń pè ní hadith. So ọ̀nà kejì tá a ti máa ń rí ẹ̀rí fún gbogbo tá a bá fẹ́ ṣe nínú Islam náà nìyẹn. Àmọ́ Al-Qur'an, Alhamdulillah, kò sí ìyapa ẹnu ńbẹ̀. Gbogbo mùsùlùmí náà ló gbà pé Al-Qur'an tó wà níwájú wa yìí, òun náà ni Al-Qur'an tọ́lọ́run bá sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Àwárí sunna, ibẹ̀ yẹn ní oríṣiríṣi ọ̀rọ̀ ló ti máa ń wáyé, pàápàá jùlọ lásìkò tá a wà yìí nílẹ̀ Yorùbá àti níbòmíì náà. Oríṣiríṣi ọ̀rọ̀ ni à ń gbọ́ nípa hadith Ànábì wa Muhammad, nípa sunna Ànábì wa Muhammad. So ìdí nìyẹn tó máa jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí ká ṣàlàyé nípa pé kí ló ń jẹ́ sunna, kí ni hadith Ànábì wa Muhammad, báwo ni àwọn àfáà ṣe preserve sunna, báwo náà ṣe mójútó sunna tó fi wá dọ́dọ̀ wa lénìí, báwo náà ṣe mójútó hadith Ànábì wa Muhammad tó fi dọ́dọ̀ wa lénìí, báwo náà ṣe kó hadith Ànábì wa Muhammad jọ, kí ni ìgbìyànjú táwọn àfáà ṣe lórí hadith Ànábì wa Muhammad kó fi lè dọ́dọ̀ wa lénìí. Lórí inshallah a máa ṣàlàyé fúnra wa tá a fi máa mọ̀, tó fi máa dá wa lójú pé Ọlọ́run Ọba fúnra rẹ̀ òun ló sọ sunna Ànábì wa Muhammad. So and then àwọn èwo gan nínú Islam náà lẹ́tọ̀ọ́ àbí náà qualify fún ká sọ pé eléyìí òun ló lálàáfíà nínú sunna, eléyìí ni ò lálàáfíà nínú sunna? Ṣé anybody ló kàn lè jáde kó sọ pé no, sunna eléyìí, eléyìí à ní gbà, eléyìí a máa gbà? Àwọn wo ló gan la máa gbọ̀rọ̀ wọn wọlé nípa tá a bá ń sọ̀rọ̀ nípa hadith, tá a bá ń sọ̀rọ̀ nípa sunna? Àwọn wo náà lẹ́tọ̀ọ́ tó jẹ́ pé tá a bá sọ̀rọ̀ nínú Islam pé sunna eléyìí o, hadith eléyìí o, ó lálàáfíà?
A gbọ́rọ̀ wọn wọlé. Wọ́n sọ pé hadith eléyìí kò lálàáfíà, a gbọ́rọ̀ wọn wọlé. So gbogbo oríṣiríṣi àwọn nǹkan báyìí òun ni a máa gbéyẹ̀wò lórí ètò yìí. So eléyìí ó jẹ́ gẹ́gẹ́ bí introduction, gẹ́gẹ́ bí muqaddima fún ètò yìí. So a bẹ̀ Ọlọ́run Ọba kó fún wa ní okun àti agbára tí a fi máa bá ètò náà lọ, kí Ọlọ́run kó lè jẹ́ kó ṣe wá ní àǹfààní. So àwa tá a máa sọ àti gbogbo àwa tí a máa gbọ́ náà, kọ́lọ́run kó jẹ́ kó ṣe gbogbo wa ní àǹfààní. So ètò eléyìí ó jẹ́ gẹ́gẹ́ bí mudarasa. So a máa exchange ẹnu díẹ̀ tọ́lọ́run bá fún gbogbo wa nínú ìmọ̀. So ẹni tó ń sọ àtàwọn tá à ń gbọ́ náà, so a máa jọ fi ọ̀rọ̀ jómitóró ọ̀rọ̀ pé ah, ǹjẹ́ ó rí báyìí, báyìí ló yẹ kó rí, ǹjẹ́ kó rí báyìí? Kí Ọlọ́run kó jogún ikhlas fún gbogbo wa, kó jogún, kó jẹ́ kí ó jẹ́ pé gbogbo ohun tá a bá ń ṣe ká máa ṣe nítorí ti Ọlọ́run Ọba. So kí Ọlọ́run Ọba kó sì gbà lẹ́sìn bẹ́ẹ̀ fún wa. So pẹ̀lú ògo Ọlọ́run, àwọn ètò tí ó tún máa wáyé lẹ́yìn eléyìí, so a máa mú àwọn kíní yẹn lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ṣe ṣe àlàyé síwájú yẹn. So and then náà, gbogbo ẹni tọ́lọ́run bá dẹ̀ ní kó máa gbọ́ ètò yìí náà, tó bá jẹ́ pé àwọn hadith kan wà lápèjúwe tó rú wa lójú, àbí tá a gbọ́ táwọn kankan ń sọ nǹkan kan pa pé o hadith eléyìí báyìí lórí, hadith eléyìí báyìí lórí, so a lè fi sọwọ́ sí wa. So a wò kí ni àwọn àfáà sọ lórí ẹ̀, so a dẹ̀ jẹ́ kí ká gbọ́, a lè ṣàlàyé ẹ̀ fún wa pé nǹkan báyìí làwọn àfáà sọ, nǹkan báyìí làwọn àfáà sọ lórí hadith yìí. Kí Ọlọ́run kó yọ́nú sí gbogbo wa lápapọ̀. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa ashabihi wa sallim taslima. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.